Àṣírí tú, wọ́n ní Tinubu ti ní kí Ayédatiwa kọ̀wé ìfipò sílẹ̀ tí kò ní déètì. Ọ̀rọ̀ òṣèlú ìpínlẹ̀ Ondo lọ́wọ́ tá a wà yìí ti di ẹgbìnrin ọ̀tẹ̀. Bí wọ́n ṣe ń pa ọ̀kan ni òmíràn ń rú jáde. Ojúmọ́ kan wàhálà kan ni láti ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 25 oṣù kọkànlá ọdún 2023 yìí táwọn ọmọ ìgbìmọ̀ àṣejọba ìpínlẹ̀ ọ̀hún ti padà dé láti ìlú Àbújá, níbi tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti lọ́ọ́ bá wọn parí ìjà. Ohun tó kọ́kọ́ dá ariwo ńlá sílẹ̀ lẹ́yìn ìpàdé àlàáfíà tí wọ́n lọ́ọ́ ṣe ọ̀hún lọ̀rọ̀ ẹni tó yẹ kó fi orúkọ àwọn adelé alága ìjọba ìbílẹ̀ ṣọwọ́ sílé ìgbìmọ̀ asòfin fún àyẹ̀wò, ìfọ̀rọ̀wánilẹ́nuwò àti fífi òǹtẹ̀ lù ú. Àwọn ọmọ ẹgbẹ́ kan tó ṣeé ṣe kí wọ́n jẹ́ alátìlẹyìn igbákejì gómìnà Lucky Ayédatiwa ni wọ́n kọ́kọ́ fariwo ta, tí wọ́n sì fẹ̀sùn kan alága ẹgbẹ́ All Progressives Congress APC nípínlẹ̀ Ondo, Adé Adétìmẹ́yìn, pé ó ti kó àwọn orúkọ kan jọ èyí tó fẹ́ẹ́ fi ṣọwọ́ sílé ìgbìmọ̀ asòfin gẹ́gẹ́ bí àwọn adelé ìjọba ìbílẹ̀ 51 tó wà nípínlẹ̀ náà. Èyí ni ìjọba ìbílẹ̀ 18 tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀ láti ọdún 1976 àtàwọn ìjọba ìbílẹ̀ onídàgbàsókè 33 tíjọba Rotimi Akeredolu ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀. Àwọn èèyàn náà ní káwọn aláṣẹ ẹgbẹ́ All Progressives Congress làbújá tètè pé Adétìmẹ́yìn kí wọ́n sì bá a sọ̀rọ̀ níbi tó bá ti ń gbọ́, nítorí pé wàhálà míì ló tún fẹ́ máa fà lẹ́sẹ̀ pẹ̀lú àwọn orúkọ adelé alága ìjọba ìbílẹ̀ tó fẹ́ fi ránṣẹ́ nígbà tí igbákejì gómìnà ṣì wà nípò. Òpin ọ̀sẹ̀ tó kọjá yìí láriwo míì tún jáde sígboro nínú èyí táwọn alátìlẹyìn Ayédatiwa kan ti fẹ̀sùn kan olórí àwọn aṣòfin ìpínlẹ̀ Ondo, Ọládìjì Ọlámídé, pé ó ti fẹ́ máa gbé ìgbésẹ̀ tako ìpàdé àlàáfíà tí ààrẹ Tinubu bá wọn ṣe pẹ̀lú ìròyìn tí wọ́n hu gbọ́ pé ó ti ránṣẹ́ pé àwọn èèyàn kan tí wọ́n fẹ́ fọ̀rọ̀ wá lẹ́nu wò gẹ́gẹ́ bí adelé alága àwọn ìjọba ìbílẹ̀. Wọ́n ní kò yẹ kí Ọládìjì yọ̀ǹda ara rẹ̀ fáwọn olóṣèlú kan kí wọ́n tì í ní tìkùtì nítorí ohun tó lè da omi àlàáfíà ìlú rú ni. Ọjọ́ Ajé Monde, ọjọ́ 27 làṣírí lẹ́tà tí olórí ilé fi ránṣẹ́ sáwọn tí wọ́n fẹ́ yàn gẹ́gẹ́ bí adelé alága tuntun sí àwọn ìjọba ìbílẹ̀ náà tú síta. Ọ̀rọ̀ ṣókí tó wà nínú lẹ́tà ọ̀hún ni pé wọ́n gbọ́dọ̀ farahàn níwájú àwọn aṣòfin lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 28 pẹ̀lú àwọn ìwé ẹ̀rí wọn. Àwàdà tàbí àhesọ lásán làwọn èèyàn kọ́kọ́ pè é, àfìgbà tó di àárọ̀ ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ lóòótọ́ táwọn ọkọ̀ bẹ̀m̀bẹ̀bẹ̀m̀bẹ̀ gúnlẹ̀ síwájú ọgbà ilé ìgbìmọ̀ asòfin tó wà ní Alágbàká nílùú Àkúrẹ́ nípínlẹ̀ Ondo. Kò sì pẹ́ rárá táwọn aṣòfin wọ̀nyí fi bẹ̀rẹ̀ ìjókòó níbi tí wọ́n ti kéde orúkọ àwọn adelé alága tuntun náà pẹ̀lú igbákejì wọn. Nínú ọ̀rọ̀ àpilẹ̀kọ tí olórí ilé kà síta lásìkò ìjókòó ọ̀hún ló ti ní: "Ẹ̀yin èèyàn mi, ẹ gbà mí láyè kí n kí yín káàbọ̀ sílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ondo lẹ́yìn rògbòdìyàn òṣèlú tó ti ń mi ìpínlẹ̀ yìí láti ọjọ́ pípẹ́ wá. Láìsí iyèméjì lọ́kàn mi, ìgbàgbọ́ mi ni pé olúkúlùkù wa la ti jà fitafita láti ṣiṣẹ́ lórí ìdí tí wọ́n fi yàn wá sípò tá a wà gẹ́gẹ́ bí aṣojú àwọn aráàlú. Kò síbi tá a ti kọjá àyè wa nínú àwọn ìgbésẹ̀ tá a gbé. Gbogbo ohun tá a ṣe ló wà níbàámu pẹ̀lú òfin Nàìjíríà, bó tilẹ̀ jẹ́ pé oríṣiríṣi orúkọ táwọn òbí wa kò sọ wá ni wọ́n ń pè wá nígbà náà, ṣùgbọ́n a dúpẹ́ pé ìmọ̀ wa padà ṣọ̀kan láti mú ìpínlẹ̀ Ondo tẹ̀síwájú. Lóòótọ́ àti lódodo, kò sóhun tó burú rárá nínú àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ara ohun tí à ń pè ní ìjọba àwa ara wa ní ìbéèrè àti ìdáhùn wà. Ohun tí àwọn ìṣẹ̀lẹ̀ wọ̀nyí tún tọ́ka sí ni ṣíṣe ìgbéléwọ̀n àti òdiwọ̀n iṣẹ́ ìríjú wa. A sì dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Tinubu àtàwọn aṣáájú ẹgbẹ́ tí wọ́n bá wa dá sọ̀rọ̀ náà lásìkò léyìí tó mú kí àlàáfíà padà jọba, nítorí kì í sí ìdàgbàsókè níbi tí rúdurùdu bá ti wà, àyàfi tá a bá fẹ́ tan ara wa jẹ lókù. Kí ọ̀rọ̀ yìí lè yé yín dáadáa, ẹ jẹ́ kí n ka àbájáde ohun tá a fẹnu kò lé lórí nínú ìpàdé tá a ṣe pẹ̀lú Ààrẹ Tinubu làbújá fún yín, èyí tí í ṣe ìwọ̀nyí. Kí gbogbo nǹkan wà bí wọ́n ṣe wà tẹ́lẹ̀ nínú ẹgbẹ́, kí ìgbésẹ̀ yíyọ igbákejì gómìnà dáwọ́ dúró lẹ́yẹ-ò-sọkà. Gbogbo ìwé ẹjọ́ tí wọ́n pè sí kóòtù gbọ́dọ̀ di fífàya, bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó gbọ́dọ̀ tú ìgbìmọ̀ àṣejọba ká.
Igbákejì gómìnà gbọ́dọ̀ kọ̀wé pé mo fipò sílẹ̀, èyí tí kò ní ní ọjọ́ orí, kó sì fi ṣọwọ́ sí ààrẹ. Kí àwọn adarí àti ìpìlẹ̀ ẹgbẹ́ wà bí wọ́n ṣe wà tẹ́lẹ̀, kí Ọ̀nàrẹ́bù Lucky Ayédàtiwá sì máa tẹ̀síwájú nínú ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí igbákejì gómìnà. Àwọn mẹ́ta yìí, Adé Adétìmẹ́yìn tó jẹ́ alága ẹgbẹ́ All Progressives Congress nípínlẹ̀ Ondo, akọ̀wé ìjọba abilékọ Ọládùnní Òdù àti olórí àwọn aṣòfin Ọ̀nàrẹ́bù Ọládìjì Ọlámídé ni a yàn gẹ́gẹ́ bí alámòójútó fún gbogbo ohun tá a ti sọ wọ̀nyí. Lékè gbogbo rẹ̀, mo rọ gbogbo àwọn tínú ń bí kí wọ́n fọwọ́ wọ́nú, nítorí tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, ó ṣeé ṣe ká má rí ẹni bá ṣeré. Mo fẹ́ kí gbogbo wa jọ fọwọ́sowọ́pọ̀ fún ìdàgbàsókè ìpínlẹ̀ Ondo. Ẹ jẹ́ kí n fi àsìkò yìí kìlọ̀ fáwọn olóṣèlú tàbí àwọn èèyàn tí wọ́n sì fẹ́ máa dáná ogun pé ìkòkò kò ní gba omi kó tún gba ẹ̀yìn mọ́ ọ rárá. Àwọn aṣòfin ti ṣetán láti lo gbogbo agbára wa láti fi dá sẹ̀ríà fún ẹnikẹ́ni tó bá fẹ́ gbé sàárà rẹ̀ kọjá mọ́ṣáláṣí. Ẹ̀yin ẹgbẹ́ mi, ẹ ó rántí pé ìjọba ìpínlẹ̀ Ondo la ipa rere pẹ̀lú ìgbésẹ̀ tó gbé láti dá àwọn ìjọba ìbílẹ̀ ìdàgbàsókè tuntun 33 sílẹ̀. Gbogbo ìlànà tó yẹ la tẹ̀lé láti fìdí ìgbésẹ̀ ìtẹ̀síwájú yìí múlẹ̀ lábẹ́ òfin tí gómìnà Rotimi Akeredolu náà sì ti buwọ́ lu àbádòfin rẹ̀. Lónìí, à ń fi ìtàn tuntun balẹ̀ nípínlẹ̀ Ondo pẹ̀lú bá a ṣe ń ṣe àyẹ̀wò fáwọn adelé alága fáwọn ìjọba ìbílẹ̀ tuntun náà àti èyí tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀ fún ìdàgbàsókè àwọn èèyàn wa. Báyìí ni olórí àwọn aṣòfin parí ọ̀rọ̀ rẹ̀. A kò tí ì gbọ́ ohunkóhun láti ọ̀dọ̀ àwọn alátìlẹyìn Ayédatiwa lórí yíyànsípò àwọn adelé alága tuntun yìí lásìkò tá à ń kó ìròyìn yìí jọ. Ṣùgbọ́n Aláròyé gbọ́ pé ṣe làwọn alátìlẹyìn Akérèdọ́lù mọ̀ọ́mọ̀ gbé ìgbésẹ̀ yìí nítorí àhesọ àti ìhàlẹ̀ àwọn kan pé ó ṣeé ṣe kí wọ́n kéde orúkọ Ayédatiwa gẹ́gẹ́ bí adelé gómìnà láìpẹ́. Kò tí ì sẹ́ni tó mọ ibi tí ọ̀rọ̀ náà yóò yọrí sí báyìí. Olùṣeyẹ Ìyíadé ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.